Ẹ bá mi farabalẹ̀ wo ọmọbìnrin tó ń wọlé bọ̀ yẹn. Ẹ rí bó ṣe ń wọlé bọ̀ yẹn. Ẹ̀yin náà ti mọ irú ọmọ tó jẹ́, irú obìnrin tó jẹ́, irú èèyàn tó jẹ́, pé ẹni tó nípèníjà ni. Ẹ wá wo ọkùnrin yìí tó pera rẹ̀ ń pásítọ̀ yìí. Ọkọ ìyàwó lẹ̀ ń wò ó. Ọ̀dájú ẹyẹ tí mo sàn. Kò ní ìpinnu ire fún obìnrin yìí. Ọmọbìnrin tẹ̀ ń wò yìí, nígbà tí mo ṣe ìfimúfínlẹ̀, mo rí i pé oyún ọmọ kẹsàn-án àbí ìkẹwàá ní ń bẹ nínú ẹ̀ báyìí tí ó bí. Ìyẹn ni pé ó ti bímọ kẹ́ni, ó bí kejì, ó bí kẹta, ó bí kẹrin, ó bí karùn-ún, ó bí kẹfà, ó bí keje, ó bí kẹjọ. Tinú ẹ̀ yìí tí ò bá jẹ́ kẹsàn-án a sì jẹ́ kẹwàá tó ní fún ọmọkùnrin tí ń pera ẹ̀ ń pásítọ̀ yìí, ń pera ẹ̀ ń wòlíì, ní wòlíì lòun, kò sì yọ ọmọ tí wòlíì ò lè bí. Ọlọ́run ní ń bò ń sọ̀rọ̀. Ẹ farabalẹ̀ láti gbọ́ àlàyé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ká wá jọ fọgbọ́n rangbọ́n. Ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ń bẹ láàyè, tó sì jẹ́ pé àtọkọ ìyàwó àtìyàwó wọn ò lè bójútó àwọn ọmọ wọ̀nyí. Kódà àti rẹ́ni tó pè mí látòkè òkun tí wọ́n ní àwọn fẹ́ adopt, àwọn fẹ́ gbé ọmọ yìí láti máa tọ́jú. Ṣùgbọ́n tẹ́ bá farabalẹ̀ wo fídíò yìí, àlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ó yé yín. Ẹ rí i pé èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí àwọn adúláwọ̀, àwọn èèyàn wa kan ńlẹ̀ yìí tó jẹ́ pé wọn kì í ro àròjinlẹ̀ nípa ọjọ́ iwájú. Bí ìgbádùn lásán wá ni tí ń wú lórí ní o, kò yé mi. Ìwà ìkà gbáà ló ń wù sọmọbìnrin yìí.
Ẹ fi tọ̀kadà sílẹ̀, mi ò ní interest nínú sórí ọ̀kadà. Sórí oyún tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fún arábìnrin, ìwà ìkàlẹ̀ wù.
Tẹ́ ẹ sì mọ̀ pé ọ̀nà wà tẹ́ ẹ lè fi ṣe tí ò ní doyún. Kí ni ìgbésẹ̀ táwọn dókítà ti gbé? Kí ni ìgbésẹ̀ táwọn nọ́ọ̀sì tí ń tọ́jú wọn ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony tó ti gbé? Báwo ni tóbìnrin yìí àtọkọ ẹ̀ ṣe jẹ́ ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony? Ọkọ ìyàwó lọ́wọ́ méjì, ó lẹ́sẹ̀ méjì, ó lójú, ó wà nílera pípé. Àrùn ẹ̀tẹ̀ kò yọ lẹ́nu, kì í ṣadẹ́tẹ̀, kò fìgbà kankan ní ìṣòro àìsàn yẹn rí. Kí ló mú tí ò lè ṣiṣẹ́? Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí títí dé parí kí àlàyé ọ̀rọ̀ mi kó lè bàa yé yín. Lásìkò tá a kọjá lọ sí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony láti lọ fún wọn lóúnjẹ, ẹnìkan ṣètò láti fún wọn ní oúnjẹ, fún èèyàn 10 lóúnjẹ. A sì wò pé 30 ní mọ̀lẹ́bí tó wà nínú Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ìyẹn 30 families, kì í ṣe 10. Agbóríyìn fẹ́ni náà tó lè tọwọ́ bàpò láti mówó, torí kì í ṣe owó kékeré o láti ṣètò oúnjẹ èèyàn 10 pàápàá pẹ̀lú àwọn nǹkan míì wẹ́rẹ́wẹ́rẹ́ wọ̀nyẹn, kì í ṣe owó kékeré rárá. Àwa kúkú ṣètò pé ká fún ẹni tí obìnrin yìí rán wá, ká fónítọ̀hún lówó. Àwa fún màmá yìí ní owó, òṣìṣẹ́ ìjọba ni màmá yìí, wípé kí wọ́n kúkú ṣètò ẹ̀ kó pé 30 dípò èèyàn 10, kó pé 30. Màmá yìí sì ṣe dáadáa púpọ̀. Wọ́n ṣe àkáǹtì, wọ́n ṣe gbogbo ẹ̀ létòlétò. La bá ṣètò oúnjẹ 30 fáwọn ará Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Níbẹ̀ ló ti wá jẹ jáde wípé ọmọkùnrin tí ń pẹrẹ ń wòlíì yìí, ó ti tún fún obìnrin, ọmọbìnrin onípèníjà ara yìí, ó tún ti fún lóyún míì.
Pásítọ̀, ẹ disappoint mi gan.
Ẹ ṣé o.
Pásítọ̀, ẹ disappoint mi. Mo dẹ̀ ní láti béèrè two or three questions lọ́wọ́ yín. Ẹ ti fún ìyàwó yín lóyún?
Is it well?
Ẹ mọ̀ dáadáa, ó dá yín lójú pé ẹ ti fún wọn lóyún. Kí lẹ rò
Ibẹ̀.
Ṣé ní gbogbo ọdún wa kò ọwọ́ ẹ̀?
Ọwọ́ ẹ̀ ni. Ṣé bí ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn?
Wọ́n bọ̀. Ṣé ní bàbá ẹ fún ara ẹ̀? Wọn ò fẹ́ sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀.
Ó yá, ẹ̀yin ẹ sọ òtítọ́ ọ̀rọ̀.
Torí ọmọ láìka ní ọ̀pá tàn fún ẹ̀ náà. Nínú àfẹ́ òtọ́.
Ẹ go straight to òtítọ́ ọ̀rọ̀ yẹn.
Olóòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wá. Nígbà tí mo dé ìtẹ̀dógún wa ìsàlẹ̀ yìí.
Ẹ go straight to the point.
Àwọn kan ló wá da oògùn sí ìtẹ̀dó mi.
Ẹ ti sọ rí.
Ẹ má sọ yẹn mọ́.
Ẹ ti sọ rí.
Ẹ fẹ́ máa múnú bí mi o, bàbá.
Ọ̀rọ̀ ìrírí bí kọ́ ni o, ẹ̀sà tẹ́lẹ̀ bá gbọ́ àlàyé ọ̀rọ̀ láti ìpínlẹ̀ ìnáwó yẹn.
Kí ni ọ̀rọ̀ pé wọ́n dògùn last time tá a wá same day náà lẹ sọ?
Ṣáwa ṣé àwa
Nígbà tá a dé bí, mọ̀ ń bọ̀. Nígbà tá a dé bí, mo rò pé bàbá kan gbé ọ̀kadà fún mi níbí. Ilé àti ìyàwó ẹ̀ ní tó bá ọ̀kadà lọ́wọ́ mi.
Ìwú lọ́kadà ṣe ní í ṣe pẹ̀lú oyún. Wọ́n ń sọ pé bí ó bá jẹ́ oyún kẹwàá tí yóò ní fún un, á sì jẹ́ kẹsàn-án. Wọ́n lòun fúnra ẹ̀ ní sì máa gbẹ̀bí fún un. Ah!
Ilé ló tún bímọ sí.
Èyí tó bí last time, Ọlọ́run ló dẹ̀.
Inú yàrá ló bí.
Wákàtí 6 ibi ọmọ ò jábọ́. Ẹ tó bí bẹ́yìí.
Way forward má ní wọn ọ̀rẹ́ láti ẹ̀kọ́ obìnrin. Ikú way forward lẹ káwọ́ nísìn, torí kìí ṣe àkọ́kọ́ wọn lọ́sẹ̀ máa ń ṣe. Wọ́n fi àjẹ́ níjọ́ kan lẹ́nu bíi last year. Èmi mo gbé obìnrin yìí, mo gbé dé mọ́tò gbà. Bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀, mo rìn sásìkò gẹ́lẹ́, mo rí pé ìyá àdá ilé ìwé bọ́lẹ̀ nìyẹn, ìyẹn náà wò gbà ó gbà. Bọ́ọ̀lù wọn lulẹ̀, kí ló ń ṣe? Ọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n báyìí, kí ló ń ṣe ẹ́? Mo dúró, kí ló ń ṣe ẹ́? Ó ní ó gbà, ó ṣe wá sọ pé òun gbà díẹ̀ ní mìíràn ló gbà díẹ̀. Má sọ pé yàrá tó má máa kú ní ìsinyìí, ṣé pé máa ṣẹlẹ̀ yẹn ń bọ̀. Mo ní kó lọ ra míìkì wá, ó ra míìkì, ó mú kí n tó gbé wálé. Ẹ mọ orúkọ tí obìnrin yìí wà. Ntẹ́mi rí ni tó bá lè ṣe ẹ̀wọ̀ ìyàwó tó bá lè ràn lọ tó bá bí wá bí eléyìí láyọ̀ tàlàfíà, kí wọ́n mọ bó ṣe máa lọ gba abẹ́rẹ́.
Wọ́n gbà fún un ṣayé eléyìí.
Ẹ kí ló wọ́n gbà fún, kí ló tún wá tún ní mi?
Ṣé mọ̀ kó máa ní time? Wọ́n máa ní ṣẹ́rí bọ́ ṣe wà èyí tó máa ń tì bá bẹ̀rẹ̀ àbọ̀ àbọ̀ omi ọ̀mọ́ bọ́ yẹn ṣe.
Ìtí òfin ní ṣèmi nìkan nìkan ṣe
tó bá ṣe ṣe kọ́ ṣẹ́rí, ó dà pé bóyá àsìkò tó rí, ó dà pé àsìkò tó rí, ọ̀nà ìbá tó rí tó rí.
Àwọn ọmọ yẹn máa ń ṣe àwọn ọmọ yẹn máa ń ṣe
Kò ní bímọ kò ní bímọ sílé, kò ní bímọ sílé.
Lọ́jọ́ báyìí Ṣé bàbá
Tí mọ́nítì bá wà fún títí tó fi máa tó máa bímọ, dókítà tó bá ń dókítà tó bá ṣe kíní yẹn, immediately tó bá ti bímọ ni wọ́n máa turn womb.
Ìyẹn mo sọ pé way forward náà lè.
Torí láì turn womb ẹ̀, wọn ò ní tẹ́ kọ́bọ̀ láti responsible lé ọmọ lórí.
Wọ́n lè gbọ́.
Kinní kan tún wà tí mo rí tó dẹ̀ múnú bí mi láàárọ̀ yìí. N tí mo rí ni wípé màá dẹ̀ béèrè, màá ti question kan sí wọn sìn. Ṣé ẹ mọ̀ wípé arábìnrin lọ tọrọ bárà lénìí? Àbẹ́ ò mọ̀? Òótọ́ ọbẹ̀ ní kẹ́ ẹ sọ o.
Mo mọ̀.
Ta ló ní kó lọ tọrọ bárà? Gbogbo ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Gbogbo ètò wo ló yẹ ká tò lórí ẹ̀? Gbogbo bá ṣe ń lọ, a máa fi tiyín tó, a sì máa fojú yín rí i níkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣagbátẹrù fún ètò wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń tì wá lẹ́yìn tá a fi ń lè rọ́wọ́ yọ. Ẹ̀yin tẹ́ ẹ fowó ṣọwọ́ sí wa pé ká fáwọn arúgbó, ẹ̀yin tẹ́ ẹ ní ká raṣọ fáwọn ọmọ kéékèèké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn aláìsàn tá à ń fún ní owó ìtọ́jú àìsàn, ẹ̀yin ni ẹ̀ ń jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa bá wa bí tó bọ̀. Pásítọ̀, ẹ disappoint mi gan.
Ẹ ṣé o.
Pásítọ̀, ẹ disappoint mi. Mo dẹ̀ ní láti béèrè two or three questions lọ́wọ́ yín. Ẹ ti fún ìyàwó yín lóyún.
Is it well?
Ẹ mọ̀ dáadáa, ó dá yín lójú pé ẹ ti fún wọn lóyún. Kí lẹ rò débẹ̀?
Ṣé ní gbogbo ọdún wa kò ọwọ́ ẹ̀?
Ọwọ́ ẹ̀ ni. Ṣé bí ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn?
Wọ́n bọ̀. Ṣé ní bàbá ẹ fún ara ẹ̀? Wọn ò fẹ́ sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀.
Ó yá, ẹ̀yin ẹ sọ òtítọ́ ọ̀rọ̀.
Torí ọmọ láìka ní ọ̀pá tàn fún ẹ̀ náà. Nínú àfẹ́ òtọ́.
Ẹ go straight to òtítọ́ ọ̀rọ̀ yẹn.
Olóòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wá. Nígbà tí mo dé ìtẹ̀dógún wa ìsàlẹ̀ yìí.
Ẹ go straight to the point.
Àwọn kan ló wá da oògùn sí ìtẹ̀dó mi.
Ẹ ti sọ rí.
Ẹ má sọ yẹn mọ́.
Ẹ ti sọ rí.
Ẹ fẹ́ máa múnú bí mi o, bàbá.
Ọ̀rọ̀ Bí kọ́ ni o ẹ̀sà tẹ́lẹ̀ bá gbọ́ àlàyé ọ̀rọ̀ láti ìpínlẹ̀ ìnáwó yẹn.
Kí ni ọ̀rọ̀ pé wọ́n dògùn lásìkò tá a wá same thing náà lẹ́sọ?
Ṣáwa ṣé àwa
Nígbà tá a dé bí mọ̀ ń bọ̀, nígbà tá a dé bí, mo rò pé bàbá kan gbé ọ̀kadà fún mi níbí. Ilé àti ìyàwó ẹ̀mí tó bá ọ̀kadà lọ́wọ́ mi.
Ìwú lọ́kadà ṣe ní í ṣe pẹ̀lú oyún.
Mo ń bọ̀ sà. Lẹ́ẹ̀kejì, àwọn méjì ló tún gbé ọ̀kadà lọ́wọ́ mi fún mi pé owó ìnáwó lé mi lọ́wọ́ tí mo lẹ̀ lọ́ rà. Ìyàwó mi adẹ́gbé, nígbà tí mo ìyàwó mi adẹ́gbé fóònù, adẹ́ lọ, adẹ́ máa pe àwọn ọlọ́kadà bá fún mi fóònù mi pé kó bá mi ṣáàjì ẹ̀ nìyí.
Kí ni ṣe rọrọ̀ tẹ́ ń sọ lórí kò ní ẹ jókòó.
Ṣe rí bí ṣìgìdì bá fẹ́ lòdù, a ní kán mú òǹdodo tó ń lọ wọ́n ṣe tó àti tẹnu.
Ṣé mi sọ fún yín?
Màá dẹ̀ ṣàlàyé ìdí tí wọ́n fi ṣe tó àti tẹnu wípé GLRA, German Leprosy Relief Association, ni wọ́n support wa bí kí wọ́n tó lọ ní 2015. Wọ́n ti kúrò Nàìjíríà, wọ́n support wa. But before then, wọ́n ra machine kan fún obìnrin yìí pé kí bàbá yìí kó máa fi ṣiṣẹ́.
Ìyẹn motorcycle.
Motorcycle. Motorcycle tí wọ́n rà fún obìnrin yìí, ọ̀sán kan òru kan, motorcycle yẹn lò over 4 years ní bíbá yìí.
Tí kò ń sùn tí ń yí.
Lẹ́yìn tí wọ́n gbé fún wọn, wọ́n kàn padà ló máa tó bí oṣù 2 sóṣù 3, wọ́n á bínú wọ machine sílẹ̀. Wọn ò lè tún machine ṣe fáwọn. Machine tẹ́ ẹ gbé lọ, tẹ́ ẹ gùn nígbà tẹ́ ẹ gbé kúrò bí, tí ẹ ò mú ₦1 wá fún bọ́tì ẹ̀ ń fún yẹn lówó, mi ò mọ nǹkan kan pa ẹ̀, ṣùgbọ́n ẹ ò mú ₦1 fáwọn tí wọ́n torí wọ́n ní ẹ máa máa san owó yẹn padà kí wọ́n lè wo. Kò dẹ́ ṣe pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín, ṣùgbọ́n á lè jẹ́ kí ẹ̀yin fúnra yín kí ẹ wà self reliance. Nígbà tó bá ti bá yín tọ́jú owó, ohun tó bá ṣẹ́kù, bóyá wá padà wá wá tuntun míì tí wọ́n máa rà ní ẹ park ẹ̀. Ó ní wá 4 years ní ọ̀kadà yẹn lò. Ìgbà tó wá tó àsìkò kan, àwọn kan wá rí obìnrin yìí nínú oyún, ọmọ second born yẹn ló wà nínú ẹ̀, bóyá second or third born ṣá. Wọ́n ṣe wá rí bó ṣe ń ṣubú, torí bó bá bó ìṣe wà yìí nísìn, àlàáfíà wà fún ni tó a máa tó bí 2 months nísìn. Gbogbo ẹni tó bá pàdé ẹ̀ ló máa ó máa bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run, ṣùgbọ́n bàbá yìí ni ìkà, kò dẹ̀ sí tó fà á. Ohun tí ò dẹ̀ jẹ́ kó ṣe kinní ni wípé àwọn èèyàn lákùúdà yà ni wọ́n tó yà ẹbí wọn, àwọn ẹbí wọn láti jọ́ ti wà bí kò sí wọn ò mú ẹbí kan débi káti ẹ̀wájọ yẹn kúrò nínú kinní, èèyàn tún wà ẹ̀ ṣe ni. After tí wọ́n jẹ kinní yẹn, ẹ wá wọ́n wá gbé ọ̀kadà tuntun fún yín pé ẹ wá máa san owó. Ẹ wá ọ̀sọ́kọ̀ owó kan ní ọ̀kadà àkọ́kọ́, ìbínú pẹ̀lú bínú pẹ̀lú ìrúnú mọ́ kinní bí ọ̀kadà mọ́ páńpẹ́ ikú ni. Àwọn èèyàn tọ́jọ́ wà ń bẹ̀ lẹ́kọ̀ọ́kú sọ páńpẹ́ ikú ni wọ́n bínú, wọn gbọ́kadà sílẹ̀. Ẹni omi tún padà tún gbọ́kadà míì fún wọn. Gbà tó máa gbọ́kadà míì fún wọn, ibi tí wọ́n ní ìtẹ̀dó àwọn ń bẹ̀ yẹn, èmi ò, àwọn ló mọ bẹ̀ o, èmi ò, ṣùgbọ́n mo ṣàgbọ́ nígbà tí mo máa gbọ́ nígbà tó wọ́n ní chọ́ọ̀chì níbi ibẹ̀. Wọ́n á ní wọ́n á wá gbé obìnrin, wọ́n á gbé yẹn lọ sí ọ̀hún. Eléyìí náà wá ń wọ́n wá ń kẹ́fì, wọ́n wá ń sọ, àwọn ọmọ wá ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá ti gbọ́, àwa lọ bá wọn lọ́hùn, a bá pariwo lé wọn lórí pẹ̀lú obìnrin yẹn. Eléyìí wá sọ fún ẹni tí ó gbé ọ̀kadà fún wípé, à nǹkan báyìí ni kò mówó kankan wálé fáwọn o, obìnrin ló tún ń gbé lọ sí ibi ṣọ́ọ̀ṣì tó ń pè ní ibi ìtẹ̀dó ní. Ẹni yẹn fi ìbínú gba ọ̀kadà lọ. Ṣùgbọ́n bó ṣe gbà lọ́wọ́ ẹ̀ ló ṣàní tó ṣe fún ìyàwó tó rẹ́ni tó ṣe aim and objective ẹni láti fi relief obìnrin. Ṣùgbọ́n ìwọ tí a wá ṣe fún kí wọn náà lè máa mú oúnjẹ kó wá fún ìyàwó lóúnjẹ, wọn wá mú tún lọ fi ń bọ́ ọ̀nì ọlọ́ni mi, òun ló jẹ́ kí ìyẹn gbà. Ó dẹ̀ ní tó ṣe fún, ṣùgbọ́n ní bóyá mi ò mọ bó ṣe bí ọ̀rọ̀ wọn ṣe rí o. After ẹ̀ náà ó ṣàtúgbọ̀kadà mi. Ṣùgbọ́n tí ìwà èèyàn bá dà, téèyàn fẹ́ kàn ṣe, ó ti sọ létí rí wọ́n ní mọ́tò làwọn fẹ́ kẹ́ra fún àbí wọn ò sọ létí, wọ́n dárúkọ ọ̀kadà, wọn ní rárá. Tí ìwà èèyàn bá dà, tí èèyàn mọ̀ ọ́ ṣe, tó dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ torí ẹ̀ ń sọ nìṣẹ́ ní ìwé mímọ́, òtítọ́ ló yẹ kéèyàn sọ. Àwọn ní kíní ohun tí ìwé mímọ́ sọ ni wípé kí ọkùnrin kí ó pèsè fún ìdílé ẹ̀. Pásítọ̀ lẹ pera yín, bóyá ẹ̀dẹ̀ ka ẹsẹ̀ ìwé mímọ́ débẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá lè pèsè fún ìdílé yín, tó yẹ pé kẹ́kọ̀ọ́ tún máa kó ẹrù kún inú ìdílé ni. Ẹ sọ ní ìsòtítọ́ wo lè fẹ́ kí n sọ nínú ẹni, ṣé kí n ṣàlàyé bẹ̀ wípé ìyàwó yín lótìtọ́ àti lódodo ló wá ká yín mọ́ ìbẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀gbóbìnrin wa, àbí pé ló lọ sọ fún ẹni tí ó ní ọ̀kadà tó fi gbà lọ́wọ́ yín nígbà tẹ́ ẹ̀ fún lówó oúnjẹ? Tó bá yẹ pé àwọn ọmọ àwọn kan nínú hospital mẹ́ẹ̀, ìyá ìmà tó bá gbọ́, tó bá dé bíbá yìí, á ṣàlàyé bí gbogbo ẹ̀ náà tó ṣe rí. Ṣùgbọ́n ohun tèmi lè torí àwọn Yorùbá máa ń sọ, àwọn dẹ̀ máa ń lérò pé bóyá ọ̀rọ̀ Yorùbá yẹn ṣẹ. Ọ̀rọ̀ Yorùbá tí wọ́n lérò kó ṣẹ ni wípé aya ọ̀lẹ lèèyàn lè gbà, èèyàn ò lè gbọ́mọ ọ̀lẹ, ìjọba máa gbọ́mọ ọ̀lẹ.
Ìjọba gbọmọ ọ̀lẹ tí ò sí nǹkan kan tó fẹ́ ti díẹ̀ jáde. Tàbá bẹ́ẹ̀ bàbá ìdẹ́rì fún ọmọ lásán bàbá yín tẹsẹ̀ bọ̀. Ọmọ yín mọ kíní ló máa nínú kó jẹ́rìí á kíní ló máa padà dúró sí tí wọn ò dẹ̀ bí irin kẹ̀ lọ bẹ̀.
Ibi tọ́rọ̀ ń bọ̀ ń sìn. Mo rí pé
Bàbá ṣé ọtí ṣàlàyé tí ẹni jẹ́ lórí gbọ́dọ̀ ìkejì ibi kejì àti níbi ibi olóore tó mi yé bẹ́ẹ̀ bá pé ibi ní ilé oní tí ìwé mi bá gbé fún ìpẹ́ ká bá gbé dáadáa.
Bàbá, ẹ mọ báíbù o.
Ah, mi lọ seminary school.
Ẹ mọ báíbù o.
Mo ní mi ò lọ seminary.
Ìwé mímọ́ sọ wípé ọkùnrin tó bá kùnà láti mójútó ìdílé ẹ̀, ó sẹ́ ìgbàgbọ́, ó burú jà láìgbàgbọ́ lọ.
Ẹ̀yin ẹgbẹ́ ọ̀rọ̀ Òjèrè èkó nìyẹn, ẹ̀jẹ̀ ìsàlẹ̀ èkó lẹ ọmọ ayé jẹ ẹgbẹ́ ọ̀rọ̀ mi dáadáa o. Tẹ́lẹ̀ wọn dáṣẹ́ fún ẹgbẹ́ ọ̀kadà fún wa níbí níwájú ọlọ́ àti ènìyàn. Wọ́n ní ẹni tí àwọn ọmọdé gbé ọ̀kadà fún wọn fún mi lọ́jọ́ ẹ tuntun náà ní ká lọ́ra fún wa.
Ẹ fi tọ̀kadà sílẹ̀, ní òní interest nínú sórí ọ̀kadà. Sórí oyún tẹ ṣẹ̀ṣẹ̀ fún arábìnrin, ìwà ìkàlẹ̀wò. Ẹ̀yin mọ̀ pé igi dẹ́ ẹyẹ fò lẹ́yìn.
Ọ̀gídá yẹn wò kọ́ mi ò mo ti bí mọ́ mọ́ òye kí tó fẹ́ mo fẹ́ ní lọ́kadà.
Táwọn ọmọ èèyàn yìí.
Ẹsẹ̀ kò ojú títì mo ti fẹ́.
Ẹ jọ, ẹ dá sí.
Ojú títì kọ́ mo ti fẹ́.
Ṣé rí ibi tèmi rí?
Ok sir.
Way forward má ní wọn ọ̀rẹ́ láti ẹ̀kọ́ obìnrin. Ikú way forward lẹ káwọ́ nísìn torí kìí ṣe àkọ́kọ́ wọn lọ́sẹ̀ máa ń ṣe. Wọ́n fi àjẹ́ níjọ́ kan lẹ́nu bíi last year. Èmi mo gbé obìnrin yìí, mo gbé dé mọ́tò gbà. Bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀, mo rìn sásìkò gẹ́lẹ́, mo rí pé ìyá àdá ilé ìwé bọ́lẹ̀ nìyẹn, yẹn náà wò gbà ó gbà. Bọ́ọ̀lù wà lulẹ̀, kí ló ń ṣe ọ́ bẹ̀rẹ̀ sí ní bọ̀ báyìí, kí ló ń ṣe ẹ́? Mo dúró, kí ló ń ṣe ẹ́? Ó ní ó gbà, ó ṣe wá sọ pé òun gbà díẹ̀ ní mìíràn ló gbà díẹ̀. Má sọ pé yàrá dáa tó má máa kú ní ìsinyìí, ṣé ó pé máa ṣẹlẹ̀ yẹn ń bọ̀. Mo ní kó lọ ra míìkì wá, ó ra míìkì, ó mú kí n tó gbé wálé. Ẹ mọ́rú ipò tí obìnrin yìí wà. Ntẹ́mi rí ni tó bá lè ṣe ẹ̀wọ̀ ìyàwó tó bá lè ràn lọ tó bá bí wá bí eléyìí láyọ̀ tàlàfíà, kí wọ́n mọ bó ṣe máa lọ gba abẹ́rẹ́.
Wọ́n gbà fún un tẹ́lẹ̀ eléyìí.
Ẹ kí ló wọ́n gbà fún, kí ló tó wá tún ní mi?
Ṣé mo kó máa ní time? Wọ́n máa ní ṣẹ́rí bọ́ ṣe wà èyí tó máa ń tì bá bẹ́ẹ̀ abọ́ abọ́ omi ọmọ bọ́ yẹn ṣe
Ìtí òfin ní ṣe mi nìkan nìkan ṣe
tó bá ṣe ṣe pọ́n ṣẹ́rí ó dà pé bóyá àsìkò tó ni, ó dà pé àsìkò tó ni, ọ̀nà ìbá tó tó rè.
Àwọn ọmọ ẹ máa ń ṣe
Kò ní bímọ sílé, kò ní bímọ sílé, kò ní bímọ sílé.
Lọ́jọ́ báyìí Ṣé bàbá
Tí bá ní bá wà títí tó fi máa tó máa bímọ, dókítà tó bá ń ná, dókítà tó bá ṣe kíní yẹn, immediately tó bá ti bímọ ni wọ́n máa tọ́nu womb.
Ìyẹn mo sọ pé way forward náà lè.
Torí láì tọ́nu womb ẹ̀, wọn ò ní tẹ́ kọ́bọ̀ láti responsible lé ọmọ lórí.
Wọ́n lè gbọ́.
Kíní kan tún wà tí mo rí tó dẹ̀ múnú bí mi láàárọ̀ yìí. Ní tí mo rí ni wípé màá dẹ̀ béèrè, màá ti question kan sí wọn sìn. Ṣé ẹ mọ̀ wípé arábìnrin lọ tọrọ bárà lénìí? Àbẹ́ ò mọ̀? Òótọ́ ọbẹ̀ ní kẹ́ ẹ sọ o.
Mo mọ̀.
Ta ló ní kó lọ tọrọ bárà?
Èmi kọ́, mo ní sọ mo ní ìwà àti iṣẹ́ olówó lọ́tọ̀ọ̀rọ̀ bára.
Ń bọ̀ lẹ́yìn tí lọ pè.
Ẹ bí àwọn tá a jọ ń gbélé rè tí wọ́n máa sọ wípé wọn ò lóúnjẹ tí bá gbé ọ̀kadà láàárọ̀, owó tí máa kọ́kọ́ pa oúnjẹ tí máa ń ra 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 wà fún wọn gbà tí máa mú wa lọ. Ọ̀nà ìmọ̀ ọ̀dọ́ Tí máa yẹ tó padà lọ, máa padà lọ lọ wá owó ọlọ́kadà àti owó epo.
Wọ́n lè sọ fún yàrá. Ṣé ìmọ̀
Ẹ ti sanwó sọ̀rọ̀.
Tó lọ tọrọ bára tó fi eyín kò ní ní ọkọ̀ nígbà yìí. Ìjọ tó bá rí tó bá lọ tọrọ bára
Àbájọ tó ní wọn gan tí ó bá jẹ́ tó bá gbọ́ ọ̀kadà yìí wà lọ́wọ́ mi àti fi ra mọ́tò. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ọ̀kadà tó wà lọ́wọ́ yín gbà yẹn, ṣé wọ́n ẹ ṣe ṣé rí àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ọ̀rọ̀ rírùn ni wọ́n padà tọ̀kadà bọ̀ bí ìlú wọ́n padà.
Ìkànnì náà yìí nà ó ṣe máa lọ tọrọ bárà láàárọ̀ yìí tẹ́lẹ̀ mọ̀.
Ọmọ mi kó má lọ ẹ.
Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀.
Ẹ̀rí wíwà tí wọ́n wà láàrin wa, wọn kì í ṣara wa. Case wọn kò ṣe ti leprosy.
Wọ́n ṣe leprosy case.
Ṣé ẹ rí ọlọ́gbẹ́ni ìsàlẹ̀ odò ń bẹ̀ yẹn, ń bẹ̀ ló lọ ṣe àti bàbá sí olójíṣẹ́ Ọlọ́run ni fúnra ẹ̀ ló gbéyàwó ẹ̀ wá sí ibi odò yẹn. Ṣùgbọ́n níjọ́ kan ìjìjà ó gbé abúlé wọn, kìnìún tí wọ́n kọ́ tí ó gbé lọ, òjò pa wọ́n. Ọmọbìnrin yìí ó lóyún nínú gbà náà, wọ́n gbọ̀n dé àárín ọgbà ni ẹni tí ó pèsè yàrá fún wọn pé à èèyàn bíi tiwa náà sáà ni wọ́n la fi gbà wọ́n sí yàrá. Ṣùgbọ́n nígbà tí ọmọbìnrin yìí tó máa bímọ fúnra ẹ̀ lọ́gbẹ̀bí fún Fúnra ẹ̀, fúnra wòlíì yìí. Ó gbẹ̀bí fọmọbìnrin yìí, ó fẹ́ tẹ̀ bẹ́ẹ̀ ni. Tí ó bá wà láàrin wa, ọmọbìnrin yìí bá ti kú o.
Sọ́lẹ̀ káyọ̀ wọn.
So
ṣebí tó wà láì láàrí.
Ọmọbìnrin yìí bá ti kú o. Ṣé ẹ rí ilé tí wọ́n wà fún níbí báyìí? Fúnra matron tó wà níbí báyìí lọ́wọ́ ó ti lọ,
Matron yẹn ti lọ báyìí.
Ó ti fẹ̀yìntì pé ẹ wo, ẹ jọ, ẹ fún wa ní yàrá kan kọ́ ọmọbìnrin yìí máa gbé.
Láti 2015
Ọkọ ẹ̀ kọ́ làwọn gba yàrá fún o. A ní à, eléyìí kò ṣara wa torí pé lóòótọ́ ó lálébù lára. Táwọn aláàánú bá dé tiẹ̀ ní wọ́n tiẹ̀ kọ́kọ́ gbọ́ná, inú òbí wa sí i. Ṣùgbọ́n ìwà tí ọlọ́gbẹ́ni yìí ń hù kò bójú mu rárá. Ọmọbìnrin yìí ni wọ́n fún yàrá, wọn kọ́kọ́ ẹ̀ ní yàrá. Ṣùgbọ́n ó níbi tí ìyàwó òun wà, òun ò gbọ́dọ̀ má débẹ̀. Wẹ́ kò burú tó bá lè tọ́jú ẹ̀, òun rèé yìí o. Ẹ wo ibi tó yọrí sí.
I'm not saying.
Wọn ò lè ti torí tiyín káláàánú ti wa kó kò lọ́dọ̀ ti wa. Wọ́n ṣara wa, wọ́n kàn gba ọmọbìnrin yìí sílé ni. Tó bá wù ú lè gbéyàwó ẹ̀ kó máa gbé lọ báyìí. Kọ́kọ́ wá. Ẹ ti gbọ́. Case wọn kò sí leprosy. Ẹ ti gbọ́. So, leper colony lẹ wá. So gbogbo àwọn tẹ bá dẹ̀ ti bá ní leper colony, so ọ̀kan náà ní gbogbo wa. Àfẹ̀yí tá a bá tọ́ka sí pé kì í ṣara wa. Ẹ wo, wọ́n ti hùwà yìí pé wọn ò kì í ṣara wa. Ó dẹ̀ yẹ ká ṣàlàyé fún yín tí wọ́n, àmọ́ ni kò wá lára ẹran o.
Ẹ bá wọ tó ń ṣe kí ẹ máa sábà, ẹ máa tira.
Ohun tẹ́ ẹ bá lè ṣe fún wa, ẹ ṣe wọ̀nba tẹ́ ẹ bá lè ṣe. Ọlọ́run ọba ò ní lé aláàánú wa kúrò lọ́dọ̀ wa. Ó wu Ọlọ́run nínú àánú rẹ̀ ló fi yín, ló ṣe àtọ̀nà yín wá síbí báyìí. A sì ń jẹ̀gbádùn yín. Káwọn eléyìí kí wọ́n má fi ẹranko gbẹran àgbọ̀nrín sọ̀rọ̀ lọ́wọ́ tiwa. Àlàyé bọ́n ṣe débì ni mo ṣe fún yín yẹn o. So ẹ bá wa fòye, ẹ bá wa fòye lé o.
Ẹ ṣé sà.
Tá a bá wá rò ó pé a ti rí àwọn èèyàn tó ń ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká rò pé a ní ẹbí o. A ní ẹbí tá a ti jáde ìkọ̀ọ̀kan wa. Ṣé wọ́n dá arákùnrin yìí? Wọ́n dá ní gbèsè. Ọlọ́run rán wọn ní iṣẹ́ tọ́lọ́run dẹ̀ rán wọn. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n jẹ. Tá a bá jẹ́ kí àwọn ìwà inú wa kó dá wọn lẹ́kun, àwọn kọ́ ló máa suffer. Àwọn nǹkan tó ń wá bí yìí, wọ́n á dẹ̀ tún kó, wọ́n á kó gba ọ̀nà ibòmíì. Bá a ṣe ní colony bíi la ní àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, àbẹ́ẹ̀mọ̀ bẹ́ẹ̀ la ní àwọn tó jẹ́ pé ara wọn pé o, ṣùgbọ́n ṣá wọn nílé tó ń gbé abẹ́ bridge, inú gutter, wọ́n kó wọn jọ síbì kan, wọ́n lè kọ́lé kán kó wọn jọ síbẹ̀, kán dẹ̀ máa da àánú yẹn lọ síbẹ̀. Ṣùgbọ́n ṣá Ọlọ́run darí wọn wá bí. Ẹ má jẹ́ ká ṣe àwọn ètò àti ìwà tó lè mú wa pàdánù oore ńlá yìí. Ìdílé méjì tí mo fẹ́ darí ọ̀rọ̀ mi sí, òun ni ìdílé bàbá pásítọ̀. Arábìnrin, ṣé bó ń gbọ́ mi? Àyè wà o láti gbádùn gẹ́gẹ́ bí lọ́kọláya tí ò dẹ̀ ní doyún. Ìwọ nìrora ìlóyún, ìbímọ ló ń jẹ́ o. Bàbá ń tura ní ìgbàkúgbà. Ìwọ ni kó jẹ́ kí orí ẹ kó pé, kó dẹ̀ lọ sílé ìwòsàn, kó lọ sọ fún wọn wípé o ti níye ọmọ báyìí, o dẹ̀ rò pé ó ti tó. Ohun tó yẹ kó ṣe fún ẹ ní ètò, wọn á ṣe fún ẹ. Ó ń gbọ́ ọ̀rọ̀ yìí ẹ̀, wọ́n tì wọ́n sìn kó lọ máa tọrọ bárà. Àwọn ò lè lọ tọrọ bárà. Ó mọ̀ pé kò dára. Pásítọ̀ dẹ̀ ni wọ́n.
Wọ́n ń ṣe pásítọ̀.
Pásítọ̀ ni wọ́n pera wọn. Wọ́n mọ̀ pé tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Arábìnrin, ṣọ́ ara ẹ. Ó fi ẹ̀mí ara ẹ, ó fi ń wéwu. Tó bá kú, bọ̀dá tó pera wọn pásítọ̀, wọ́n fẹ́yàwó mi o.
Wọ́n á fẹ́ ẹlòmíì tí orí ẹ̀ pé, tí ò ní kàn máa latan nígbà tó bá ti ló yá, á ní kí orí pásítọ̀ pé torí òun wáyé òun láti wá gbádùn ni. Gbogbo ọmọ tó bí, wọn á máa fi páànù gbá wọn lórí. Nínú kòtò tó wà, ó lè dìde mọ́ o. Mo bẹ̀ ẹ́ lórúkọ Olúwa, lọ sílé ìwòsàn kó o lọ jẹ́wọ́ ara ẹ ipò tó wà. Gbogbo tó bá yẹ kó ṣe fún ẹ, wọ́n á ṣe é. Lẹ́yìn eléyìí, lẹ́yìn eléyìí, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run gẹ́gẹ́ bí obìnrin, má tún jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àwọn ò lè gbẹ́ níyànjú kó ṣẹ́yàn bí ẹni tó pànìyàn ni. So eléyìí a gbà pé ó ti ṣẹlẹ̀. Kí lẹ́yìn ọyẹ ya scan fún? Ṣé dọ́kítà ní kẹ́ ya scan ni? Tí dókítà bá ní kẹ́ ya scan, wọ́n fẹ́ gbowó ni.
Owó wọn fẹ́ gbowó ni, Owó ni.
Tá a bá ní kẹ́ ya scan, ẹ gbàwé, ẹ gba rìpọ́ọ̀tì látọ̀dọ̀ dókítà, ẹ jẹ́ kí.
Wọn tiẹ̀ tí ì rí dókítà rárá. Àwọn scan náà fẹ́ bẹ̀rẹ̀ sí.
Ìjọba wà ní pé àwọn ọmọ yẹn gbogbo
Lọ sí ẹ̀ bá wà ní ọmọ ní kò sí.
Ilé ló tún bímọ sí.
Èyí tó bí last time, Ọlọ́run ló dẹ̀.
Inú yàrá ló bí.
Wákàtí 6 ibi ọmọ ò jábọ́. Ẹ torí bẹ́ẹ̀ yìí.
Bàbá, ṣe rí èèyàn kan kì í dédé bímọ sínú ayé láì ní ìpinnu tí wọ́n ń pè ní plan fúnru ọmọ yẹn. Ṣe rẹ́ni tí ò bá sì ní plan fún ara ẹ̀, kò ní lè ní plan fún ọmọ tó fẹ́ bí. Àwọn ọmọ tẹ́ ń bí wọ̀nyí, kí ni ètò tẹ́ ní fún wọn gan? Kò sí, torí gbẹ̀yìn fúnra yín gan, àwọn ojúṣe tó yẹ kẹ́ ẹ ṣe fúnra yín ẹ ò ṣe é. Ẹ ń sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Nígbà tí Jésù Kristi wà láyé, ó ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá ẹ̀, ó ń ṣiṣẹ́ kápẹ́ńtà. Bàbá, ẹ lọ wá iṣẹ́ ṣe. Ọ̀pọ̀ àwọn pastors, ọ̀pọ̀ àwọn missionaries ló níṣẹ́ míì tí wọ́n ń ṣe. Àìmọye òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ teacher tí ń teach in school. Òjíṣẹ́ Ọlọ́run míì wà tó jẹ́ pé oníṣẹ́ ọwọ́ ni. Òjíṣẹ́ Ọlọ́run míì wà tó ń ṣe business. Ẹ wá iṣẹ́ láti ṣe. Ẹ wá iṣẹ́ láti ṣe. Ẹ ń fi tiyín kó bá tóbìnrin yìí ni, because you are vulnerable. Ẹ̀yin lẹ fi tiyín kó bá tiẹ̀. Ṣé ẹ wá rí ewu tó wà nínú kíkàn bímọ jọ láì nípinnu fún ni pé ẹ̀ ń ṣètò ọjọ́ iwájú tó léwu fún orílẹ̀-èdè, nítorí pé ọmọ tí ò bá rí ẹni tí ó tọ́ sọ́nà, tí ò sẹ́kọ̀ọ́, tí wọ́n fọjọ́ iwájú gidi lé lọ́wọ́, òun ní ò máa yé nira fún àwọn ọmọ tí wọ́n kọ́, tí wọ́n fọjọ́ iwájú tó dáa lé lọ́wọ́. Òun ló bí ọ̀rọ̀ Boko Haram tó ń fún wa ní problem ń sìn. A máa ronú nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A máa ronú nǹkan tá a máa ṣe lórí ẹ̀. Bí cerebral ló mọ bẹ́ẹ̀ ṣe máa ń pè ní kíni.
No, ẹ̀yin ẹ fẹ́ ní júwe, àwa lè mọ nǹkan tó jẹ́.
Ó ti bí, ó ti lọ́mọ bíi mẹ́rin ní ọ̀rẹ́ ní tẹ́lẹ̀.
Ìyá dada, ìyá dada.
Àǹtí rọra fọgbọ́n mú wa lọ ọ̀nà.
No ma, tí patient bá dé fún, for instance, doctor, mo ní malaria.
Báwo ló ṣe mọ̀?
Báwo ló ṣe mọ̀?
So mo ṣàwọ̀ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn sì pé.
So èmi wá ọkàn tèmi lè rò sí lágbájá ó jẹ́ tẹ̀mẹ̀dù, mo ṣe ní kàn sọ nǹkan tó ti cerebral kìíní tẹ̀yìn pé yẹn kò sẹ́ni tó ní inú.
Kò sẹ́ni tó ní.
Mo ṣe ní ẹ describe, Èmi ti get Tó ti yẹ bẹ́ẹ̀ ṣe pé ìyá dada, meanwhile wọ́n Mrs Dada rè, so automatically a lè rò pé bóyá ẹ tún ń kí ẹni yẹn.
Kò yé mi. Ohun tí ò yé mi.
Ìyá dada ti.
Mo ti mọ̀ mà, mo ti mọ ẹni yẹn mà.
So in short, ó tún ti lóyún mi.
Ẹ́.
So yẹn ló wá fún yàn ní
Glory be to God.
A ṣe ń ronú lórí nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ èyí tó wà níbẹ̀ tó ní yẹn. In fact, àbá ti mú bí méjì àbẹ́ ọkọ̀
Ó tẹ̀lé òun ti lọ sí. Mo sọ, mo ló sì máa bí. Mo ń gbádùn yín sà. Ẹ má mo mọ́ lẹ́kẹ́sẹ́ ẹ̀ nóòtì ẹ̀ wò.
Bí méjì àbẹ́ ọkọ̀ Làbá ti mú kúrò lọ́dọ̀ ẹ̀. So látọ́ wá gbọ́ yẹn, ìyẹn ti wá fún
Ẹni tẹ́mi náà tún ń wò wípé.
So ibẹ̀ la náà pé kí ni way forward lórí ọ̀rọ̀ yìí, àfi ká dẹ̀ wá sí hospital ká jọ sọ̀rọ̀ nípa kí ni Rò pé a lè ṣe sọ láti pé ẹ̀yin náà lè tọ́jú ọ̀gbà yìí, àbí ọ̀rọ̀ ní kó ṣe àbí kó dẹ̀ bí. So but because tí a bá ń bímọ sílẹ̀ tí ò lábòójútó, ọjọ́ iwájú tó léwu là ń ṣètò fún orílẹ̀-èdè.
Kò sí ìtọ́kàn wọn, àwa ẹlẹ́sẹ̀ pé ni ó ń dà sí lọ́rùn. Kò sí ìtọ́kàn bóun wẹ̀ ni. And this is somebody tó wá bí sometimes kó fẹ́ ṣe family planning, kó wọn ò bímọ mọ́. Èmi tẹ̀lé sọ wípé ẹ jẹ́ ká ní kó lọ ṣe ń bò mí nítorí ọkọ ẹ̀ sínwín. Kò ní jẹ́ bí ló máa kó olùgbòrò wá pé bí náà ti ṣe ọmọ mọ́ ìyàwó òun lára mọ́. Ìyá dé, ìyá kí la tẹ̀ máa ń pè, ìyá àmà.
Ìyá àmà.
Mo lẹ̀ sì máa bímọ. Nǹkan òun ò ní ṣe, òun ò ní mọ̀. Nǹkan tí most of us dẹ̀ níbí, a máa ń fún, a máa ń nawọ́ ẹ̀ sí. So èmi bá a ní ibi ìbàyìí ni. Uncle yà add more or kan sọ afresh. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́, kò ń ṣe ara wọn per se. But nítorí pé imbecility tó ní, wọ́n nínú odò kan inú òtútù lọ́wọ́ ẹ̀yìn báyìí ló ń gbé. Pé bóyá ọmọ ẹ̀ lọ yọ ọmọ sómi àbí bóyá òtútù mú ọmọ yẹn pa àbí nǹkan kan ṣá, náà ṣe accommodate ẹ̀ níbí. So kò ń ṣe full kíní per se. Ṣé ẹ get? Imbecile lòun, kò ń ṣe ara wọn pass. Ìkíní nìyẹn. So Ògúnmọ́dé sir, over to you. Ó ti yún. Ó sì wà bí fẹ́, ó lè má dàjà fún ọmọkùnrin tó wà lẹ́nu.
Lórí ìyẹn, kò sí ní tá a fẹ́ ṣe sí unless tó bá mú kó lọ́dọ̀ máa yẹn. Because the last
Àbí kí máa yẹn kúrò lọ́dọ̀ ẹ̀, after all, wọ́n fún nílé kò ṣe.
Because the last one tó bí, gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe ni pé kó lọ ṣe family planning. Ohun tá a dẹ̀ ń sọ ńgbà yẹn ni pé bóyá ó ti lọ ṣe, but àwọn ò fẹ́ ṣe fún bí nítorí wọ́n ń ṣe ń bí. Wọ́n wá ní there is one health center kan ní nearby bí. N tí gbogbo àfọkànsìn ni pé bóyá ó ti ṣe ń bẹ̀.
Ó tiẹ̀ sọ, ó lóun ti lọ ṣe, torí máa ń bẹ̀rẹ̀ ìyá àmà ìgbà wo ni date ẹ máa dì, ó lóun ò mọ̀ ló wà ní káàdì òun. Lọ kó lọ mú káàdì ẹ wá ká lè máa rán ẹ létí. Ó yá lọ gbà ó, ó yá lọ gbà ó. Àfi ìyá àmà ló.
Ẹ kẹ́mi kan ọmọ.
Yes, sir.
Ohun tí, because nígbà tí wọ́n,
Ẹ lọ fún ní, ẹ má kó kàtà rán wa lé.
Wọ́n ní kí n bá wọn fún ní owó kan tí mo máa ń fún lọ́sẹ̀. Wọ́n tí gbà tó di last nínú ọ̀sẹ̀ tá a wà nínú èyí ní bóyá bí ìjọ ọ̀sẹ̀ tó kọjá yìí ní bí Friday ni ìyá Fathia sọ fún mi pé ìyá Dàda ti lóyún. Mo ní kò possible. Mo ní láéláé. Pé ó ṣà máa ń wá sí hospital pé bóyá mo dẹ̀ èmi náà ti béèrè lọ́wọ́ ẹ̀ rí lóòótọ́ ọkọ tí wọ́n ìgbà tí matron ṣe kò ní wà ń bí ọkọ ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run wọn kì í ṣe family planning fún ìyàwó wọn. But wàá ṣáà padà wọ́n lọ force ẹ̀ láti lọ ṣe nígbà yẹn. But bóyá date ẹ̀ ti wá, ó ti expire. Tí wọ́n dẹ̀ sọ fóun wípé gbogbo ìgbà yẹn náà máa lọ ní. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé ohun tí èmi àti wọn jọ ń sọ̀rọ̀ lé lórí ni wípé bóyá tí monitoring kan bá wà fún un tó fi fẹ́ bímọ yìí, tí ó ti jẹ́ pé bóyá doctor tí ó máa ọjọ́ kíjọ́ yóò tó bá fẹ́
Sẹ́dí, ẹ sọ̀rọ̀ ní dé.
Tó bá fẹ́ jẹ́ bí labour kìíní ẹ̀, bóyá wọ́n ní ọ̀nà méjì, bóyá wọ́n máa yọ ilé ọmọ ẹ̀ ní o, bóyá wọ́n máa yí padà ní o, bóyá wọ́n máa ṣe nǹkan kan ní o. Torí tí wọ́n bá tún fìyà Dàda sílẹ̀, àkọ́kọ́ tí ò bá kú níjọ́ tó fẹ́ bímọ, torí olórí burúkú tó wà lọ́dọ̀ ẹ̀ yàrá ló máa ń jẹ́ kó bímọ sí. Over 4 hours ló máa ń ní, alẹ́ ló dẹ̀ máa ń sábà bọ́ sí. Wọn ló máa máa pariwo ní tí yẹn máa máa gbé nínú ilé. The last one yìí wọ́n ló fẹ́ lé ní 2 hours kan tó ṣẹ̀ sáré rush ẹ̀ lọ sí Ficosa tó wà ní junction.
Wọ́n wá pè wá Ó ti bímọ pé kejì ọmọ ò sọ̀kalẹ̀. La bá bẹ̀rẹ̀ sí wá omi wá, àwa ò dẹ̀ ń gbẹ̀bí bí, a ò ní enough equipment, àwọn abẹ́rẹ́ tó wà available, but a ṣá forí korí ha hu ha, Ọlọ́run ṣá fún wa ṣe. Ìkejì ọmọ jábọ́, wọ́n fún un lómi, wọ́n jẹ́ kó balance, kò bímọ sí hospital lóòótọ́. But tí irú ẹ̀, kí n bá parọ́ fún yín, tó bá present lọ hospital, operation ni, wọn ò ní jẹ́ go into labour, wọn ò ní jẹ́, wọn ò ní jẹ́. So lórí ìtẹ́sọ pé bóyá kán yọlé ọmọ, ó ṣe é yọ, but a gbọ́dọ̀ gain consent ẹni tí ilé ọmọ wà lára ẹ̀.
Ṣé ìyẹn ìyá?
Bẹ́ẹ̀ni. No, ẹni mò ń sọ nǹkan tó gẹ́ ṣé rí, ẹ ṣàgbọ́ case Ekweremadu and co. Bọ̀bọ̀ tán lọ́ fẹ́ yọ kidney ẹ̀, wọ́n ní kò wà well informed.
Tó ti yé yín, ó gbà o, kò gbà o, ó lè ní special nǹkan tó ń ṣe fúnrú wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí professionals, a máa jẹ́ kó mọ̀ pé a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀.
Mọ̀. Ó dẹ̀ máa
Ó máa fi ọwọ́ sí ó ti láì díà nǹkan tó fẹ́ ṣe Tó bá ti yọ ilé ọmọ ẹ̀, ó lè bímọ mọ́ o.
ìwé, fẹ́ ṣe fóun.
Ṣùgbọ́n nǹkan kan wà tá a tún pè ní abdominal pregnancy. Ó lè lóyún. Abdominal pregnancy, not in the womb, kò jẹ́ nínú ilé ọmọ ló ṣe jẹ́ abdomen lọmọ yẹn máa dàgbà, but wọn survive. Ó máa pé full 9 months, ó máa wà well formed, wọ́n máa bí bí ọmọ, ṣùgbọ́n kò ní ké torí kò sí connection cord, but ó ń grow bí fibroid, ó ń grow bí tumor, ṣe understand? Ó ń grow bí cancer, ó ń multiply, but kò lè sẹ́mi Nínú ẹ̀, ṣùgbọ́n ó rí à tó ti yé yín.
nínú ẹ̀.
Just like ọkùnrin kan náà ṣe family planning, kan ṣe vasectomy, kan gé cord tó gbé sperm tọkùnrin, wọ́n sì máa ní kẹ́ni yẹn kó máa lo condom. Erection máa wà, but kò ní discharge sperm tó wọ́n ti gé barrier yẹn. So ìyá dada, a lè rí bí illiterate, a lè rí bí kíní, àfi kan sọ fún un, of which pé kò ní í gbà.
Àwọn máa gbà.
Á gbà.
Kò gbọ́dọ̀ máa gbà.
Lágbára.
Nígbà tí family planning eléyìí náà ló ń sọ pé òun ò bímọ mọ́, pé àwọn ọba tóun bí yìí, ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ó fèsì mi, ó sọ fún mi pé kí ni mo ṣe fóun tẹ́mi tún wá, torí èmi sọ pé ó sì máa bímọ, kí ni mo ṣe fáwọn ọtí ilẹ̀? Ṣé you understand? Orí ẹ̀ pé lẹ́gbẹ̀ẹ́ kan tó
So influence ọkùnrin yẹn.
Ẹ Mr. Ahmed, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo mọ̀ pé wọn ò lè ka sókè níṣojú. Ṣé ọkọ yẹn náà ló lóyún eléyìí fún?
Òun náà ni.
No, admin lẹ lè béèrè.
Ó agree pé òun ni.
Admin ló bá gbé.
Ọ̀rẹ́ ilẹ̀
Admin ló bá gbé.
Admin ló
Ẹ ṣe àmọ́ nísìsiyìí tẹ́mi ṣe bí ni pé inú ilé mi ló ṣáà ti máa wá máa ṣọkọ ẹ̀.
Ibi náà ló ń gbé, ó ń sá lọ, ń sá dé ni. Ó lè bọ́ lọ́jọ́ tó bá ti wá sọ̀rọ̀ ìyá dàda, tó bá ti lọ́wọ́ yẹn jágbà, ó máa sá lọ oṣù kan, oṣù 2.
Kó má pa.
Lẹ́yìn yẹn, á tún padà wá.
A lè sọ pé kọ́kọ́ lo condom, kò lè lò.
Àti bá sọ̀rọ̀.
Tó tiẹ̀
lè gbà dáhùn.
Èmi ẹ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ sì ìrìn yín sì kẹ̀kan sa máa, ẹ má bínú, ẹ wá rí dókítà. Torí nǹkan tẹ́mi rò ni pé number one, àwọn méjèèjì gbọ́dọ̀ wà lórí ìjókòó. Kò ní fọwọ́ sí, kò mọ ìtumọ̀ ẹ̀. Mo fún ìpẹ́ tó kàwé ló lè mọ túmọ̀ pé a fẹ́ yọlé ọmọ ẹ̀. Tó bá lọ sọ létí àwọn ẹlòmíì, wọ́n lè gba bóyá fẹ́ tà, bóyá ìtàn ṣe fẹ́ nìkan, bóyá ìtàn ṣe fún. But pẹ̀lú bí mo ṣe rí yìí, mo mọ̀ pé a máa follow legal process in case of pé bóyá ó lọ ṣe nǹkan kan àbò fẹ́ ẹ̀hẹ́n, ó wà ó. But tí ò bá gbà, a lè force ẹ̀. Tí ò bá gbà, ṣé mo pé ó máa pass through surgery, kò dẹ̀ láì díà. Tó bá jẹ́ ní tó wà bírú wa, á mọ nǹkan tó ń sọ. Even bọ́n play ẹ̀ fún pé wò máa wo fíìmù yẹn, something like that náà máa ṣe. Ó lè máa bí yé, ṣé ìpọ́n ní tá máa ṣe kíní kan lè ṣé kíní kan ní view tèmi bẹ́ẹ̀ mi ṣe study woman yẹn. Ó dẹ̀ ti promise pé òun ò lè bímọ mọ́. Family planning, according to her, mi ì mọ̀ bóyá ó ń ṣe. According to her, ó lóun ti lọ ṣe. Anytime tí bá rí yá dáadáa báwo lánàá, òun lọ gba abẹ́rẹ́ òun olóṣù mélòó, olóṣù mẹ́ta mẹ́ta. But a lè ṣe copper T fún un níbí ìbáyìí, ìyẹn ń lo 20, 25 years lára.
Ìyẹn lè dá.
By the time tí 2025 bá máa fi pé, tí age ẹ̀ bá sì wà ní child bearing kìíní, a lè yọ ká bá fi mí sí.
Kò tí ẹ̀ lè ìgbà yẹn, kò lè lo ẹ̀mí ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti tún bímọ mọ́ nígbà yẹn.
Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Ní 25.
Tí ẹni tí irú mi ìbá lóyún sìn, automatic operation ni tó lọ́jọ́ orí. Ilé lòun bímọ sí, èmi ò lè sọ pé mo fẹ́ bímọ sílé.
Ọkọ ẹ̀ wọ́n tiẹ̀ ọ̀rọ̀ wọn ò tí ì lè ọ̀rọ̀ wá ti.
So instead tá a bá fi máa fẹ́ yọ ilé ọmọ ẹ̀, although total abstinence nìkan ló prevent pregnancy, àwọn ìtànsọ yìí náà ó ń fail, but failure rate ẹ̀ a lè ṣe
Máa yìí is this copper T?
Ṣùgbọ́n kò clause tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tó bá dọ̀tí ò lè ṣe copper T.
Torí
No, a gbọ́dọ̀ a máa yànnà ẹ̀ fún yín, a ò gbọ́dọ̀ fi kọ́kọ́
A gbọ́dọ̀ là á.
Ó normal, ó normal.
Tí ó ti yé yín sà? So ó lè ṣe copper T, ó lè ṣe ìyẹn ni mo feel pé ó lè ṣe. All others, a ní ọlọ́dún 3 tá a máa ń ṣe síbi, alọ́lọ́dún 5, ìyẹn torí hormonal imbalance tó máa ń fà, ó lè má lè cope pẹ̀lú ẹ̀.
Cope
But copper T nìkan ló jẹ́ pé ó dàbí kó fẹ́ natural, òun ò ní nǹkan kan, ó máa máa ṣe normal menses ẹ̀. Tí menopause bá set in, ìyẹn natural, kò ní hormonal imbalance nínú, ìyẹn copper T. But kó tó lè ṣe náà, wọ́n máa ya scan uterus ẹ̀ láti mọ̀ pé ó ní normal shape tí ò ń ṣe bí love Ṣé mọ̀ pé tí làwa fẹ́ implant, tó bá jẹ́ love ni kò lè, a lè insert ẹ̀. Ó ní since tó ti ń bímọ sílé, ẹsẹ̀ kàn ṣe ni ó ní good pelvis. Ó ní at least ó ní ìjọ tó yọ ọmọ tó bí last ọ̀sán ní ìmọ̀gbà tó ti bí ọ̀tọ̀ ọ̀sán báyìí. Ìjọ yẹn bọ́ sí Friday náà wá pè wá pé báyìí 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 ká gbé lọ assist. But tó bá jẹ́ òru ni, àwo ò tí ì bẹ̀rẹ̀ sí ṣe night yìí. But tó bá jẹ́ àṣẹ night ayé ọ̀fẹ́ ẹ káàbọ̀ mọ̀.
Nígbà táwa bá ń jò ní wípé ẹnìkan lòun nífẹ̀ẹ́ láti ran àwọn ọmọ rẹ̀ lọ́wọ́, lóòótọ́ a ti sanwó school àwọn ọmọ yìí, a ti sanwó school àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ẹnìkan lòun nífẹ̀ẹ́ láti ran àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Ǹjẹ́ ẹ mọ̀ tó sọ? Ó ní Ọlọ́run ti sọ fóònù náà tẹ́lẹ̀. Ó ní kódà ńgbà tóun ṣẹ̀ṣẹ̀ bí wọn náà ti ní wọ́n wá láti wá ran àwọn ọmọ lọ́wọ́ látọ̀nà jíjìn láti wọ kó wọn lọ. Bóun fọwọ́ sí òun fẹsẹ̀ sí. Ìdí tí a fi ní kí wọ́n pè yín wá, ó ní wípé ṣé kò ní dá ká súnmọ́ ìyàwó wọn.
Ẹni ẹyẹ ẹyẹ.
Kí lorúkọ ọmọ yín náà?
Emmanuel Adétúyì àti Elijah Adétúyì, àwọn ọkùnrin méjì.
Ọkùnrin méjì. Obìnrin méjèèjì ńkọ́? Lórúkọ wọn?
Mary Adétúyì àti Esther Adétúyì.
Àwọn ńkọ́ báyìí?
Àwọn ni ẹ wá pàbúrò ẹ wá.
Ìdí tí a fi wá ta fi ní kí wọ́n pè yín kẹ́ ẹ wá available, òun ni wípé àwọn ẹlẹ́yinjú àánú fẹ́ ṣèrànlọ́wọ́ lórí àwọn ọmọ yìí. Ààrẹ ni tó ń wò pé òun fẹ́ mú ọmọ yín dà wọ́n mọ́ ọmọ tọ́ lọ́dọ̀ tòun. Kí yẹn tó lè ṣẹlẹ̀, ó gba ìlọ́wọ́sí yín pé ṣé ọkàn yín fẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, àwa ṣètò ìlànà tó bá yẹ láti tọ̀ wípé mo fẹ́ kí ọmọ yín máa gbé lọ́dọ̀ mi nílùú báyìí báyìí tí mò ń gbé pẹ̀lú àrídájú ààbò àti ìfọ̀kànbalẹ̀ tí ó jẹ́ àjọsọ ọ̀rọ̀. Ṣùgbọ́n ṣáájú yẹn, a gbọ́dọ̀ kọ́ mọ̀ kí lè ro tiyín, ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ àbá ò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ìrànlọ́wọ́ fún wọn, ẹ kàn fẹ́ pé wọ́n kàn ṣèrànlọ́wọ́ yẹn fún wọn bí kí wọ́n má kúrò lákàtà yín ni, ẹ ní ìpinnu láti ṣe lásìkò yìí.
Gẹ́gẹ́ bí àwa ṣe wà, CNS ni wa, pé gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ sí wa, Olúwa ti sọ fún wa wà tẹ́lẹ̀. Mo pé nígbà tó ọmọdé wà lọ́mọ oṣù 4 òní mo ti gbọ́ fíṣẹ́ ẹ̀ pé àwọn kan ṣe ń bọ̀ wá mú lọ sí òkè òkun. Sójọ́ tí yá ẹ̀ tí mo dẹ̀ wá béèrè lọ́wọ́ ìyá ẹ̀ tí ìyá ẹ̀ wá yá ẹ̀ tí mo sọ pé àrè ṣèbí ìlànà àdúrà mo ti fẹ́ àbúrò àgbègbè inú ṣọ́ọ̀ṣì mo ti bá ẹ pàdé. Ntí ó bá ti agree pẹ̀lú mi, ntí ó bá ti agree pẹ̀lú mi pẹ̀lú ìlànà tí a ta ń ṣe, jẹ́ wípé a ò fẹ́ra mọ́ nìyẹn o. Tó destiny ní ayé ọlọ́tí destiny pé ibi tí wọ́n máa gba ọ̀nà tí wọ́n ní yẹn, ọ̀nà tèmi yàtọ̀ sí ajé Jehova ní bàbá àti ìyá tó bí mi, ṣùgbọ́n ìlànà tí wọ́n ní yẹn, ọlọ́dẹ̀ mú mi pé ààrẹ prophet ni mi, ó mú mi kó láàrin wọn. Ṣé èmi sá gẹ́gẹ́ bí wọ́n sọ fún pé àwọn ọkùnrin méjì kan máa kó lọ, àwọn káwọn lọ, àwọn kẹyà tí wà ní school.
So ẹ fọwọ́ sí pé tí wọ́n bá fẹ́ ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti wá fi wọ́n sí school láti tọ́jú wọn, ṣùgbọ́n tí wọ́n ó kó wọn kúrò níbí báyìí lọ sí ìlú míì.
Bẹ́ẹ̀ni, ká máa káwọn ọkùnrin yẹn lọ, àwọn obìnrin kan wà lọ́dọ̀ ìyá wọn.
So lédè Gẹ̀ẹ́sì, ohun tí wọ́n ń porúkọ bẹ́ẹ̀ ni pé adoption. Ṣé ẹ dá ẹni yẹn lóhùn àbí?
Ẹ má ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Mo ń bọ̀, máa pa á sí.
Ìdáhùn sí ìbéèrè yẹn, ìdáhùn tààrà ni. Ìdáhùn mo fẹ́ bẹ́ẹ̀ ó tẹ́ mi lọ́rùn, àwọn ìgbésẹ̀ tó bá yẹ láti gbé ká gbé ní gbangba. Tàbí ìdáhùn kò tẹ́ mi lọ́rùn, ìdí tí ò fi tẹ́ mi lọ́rùn rèé, ó tẹ́ mi lọ́rùn nítorí pé ẹgbẹ́ tẹ̀. So ẹ lè jẹ́ kí a mọ àwọn ọmọ tí ó wù yín láti náwó ìrànlọ́wọ́ sí láti mú kúrò. Àti tó yẹ kó tá bá pé wọ́n fẹ́ máa ràn yín lọ́wọ́ lórí ẹ̀, bí ẹ ṣe fẹ́ kí ìrànlọ́wọ́ yẹn lọ. Bí ẹ ṣe fẹ́ kí ìrànlọ́wọ́ yẹn lọ.
Ilé ẹ̀gbọ́n ẹ̀
Súnmọ́ dájú, súnmọ́ bọ̀ lókè báyìí, dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, lókè, gòkè, gòkè sókè,
gòkè gòkè síbí. Elijah Adétúyè ní primary school ló ṣe ń lọ. Ẹ̀gbọ́n ẹ̀yìn náà primary school ló wà, ṣùgbọ́n ó ti ń kọ́ trailer mechanic.
So àwọn méjì yẹn ká máa kó wọn lọ, kéékèèké méjì obìnrin yẹn káwọn wà nursery school ń bí.
Okay, obìnrin ni last one.
Obìnrin lélẹ̀, obìnrin náà ní èkejì ẹ̀. Gbó ni Mary wá bọ́ síbí. Bọ́ síbí.
Fojú jọ, eléyìí máa fojú jọ ọkùnrin gan ni. Obìnrin eléyìí tẹ.
Mary Adetuyi.
Mary, báwo ni?
Dey fine, daddy.
Eléyìí máa ń tijú tiẹ̀, ó máa tijú ní ṣáá.
Kọjú sí fọ́tò.
Máa tijú ní ṣáá.
Kọjú sí fọ́tò.
Tijú ju anything lọ. Ok, so ìrànlọ́wọ́ tó bá fẹ́ ṣe lórí òun àtòun kó jẹ́ níbí.
Bẹ́ẹ̀ni. Ẹ nursery school ẹ̀ máa fi wọn sí níbí.
Owó school tí a san.
Eléyìí àti ẹ̀gbọ́n ọkùnrin yẹn.
Eléyìí, owó school eléyìí àti ẹ̀gbọ́n ọkùnrin yẹn la san. Ok. Ẹ ti san already fún school yẹn. Kí lórúkọ school yẹn? The Bold Nursery and Primary School.
Nursery and Primary School.
Nígbà tá a padà dé, ó ní òun ti gbàdúrà sí i, Ọlọ́run ò tún sọ bẹ́ẹ̀ mọ́. Pé àfi tó bá jẹ́ pé ìlú èbó ni wọ́n ń kó ọmọ lọ tààràtà. Tí ò bá ti jẹ́ ìlú èbó, òun ò gbà mọ́.
Ó láwọn máa kọ́kọ́ mú wọn.
Mo ní ṣe é ṣì fọwọ́ sí i.
Ẹ mo fọwọ́ sí, ṣùgbọ́n wọ́n sọ fún mi pé Oǹdó ló kọ́ mu lọ pẹ̀lú lọ ṣe prayer ṣètò K&S làwà tó lọ́ bá dẹ̀ wí làwà máa ń tẹ̀lé.
Ṣé Olúwa ti sọ pé kẹ́ ẹ má worry?
Olúwa sọ fún mi pé kó má mu lọ sóńdó.
Ok, good.
Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn ló mú lọ, mo sáìnì sí.
Good. Cancelled. Ká gbé gilé. Wọ́n á wò pé tọ́ ó ti yé wa.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́. Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.